Àlẹ́ pọ̀ áá kí wà lóde. Lórí ètò lónìí, bàbá máa fàyè wa dá májẹ̀mú lọ́dún tuntun. Bàbá máa fàyè wa dá májẹ̀mú lóṣù tuntun. Bàbá máa fàyè wa dá májẹ̀mú lọ́sẹ̀ tuntun. Àní bàbá máa fàyè wa dá májẹ̀mú lọ́jọ́ tuntun, ní wákàtí tuntun, níṣẹ́jú tuntun, níṣẹ́jú àyà tuntun. Ẹ kú àbọ̀ sórí ètò lónìí o. Ṣọwọ́ yára láti Dayo Agboola Radio TV. Babalonta Digital Studio láti beam live to the entire world. Baltimore làwọn fi kalẹ̀ sí nípínlẹ̀ tó ń pè ní Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ṣọwọ́ ń yá lètò táyé ń gbọ́, ṣọwọ́ ń yá lètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ kú àbọ̀, mo kí yín ee.
Ọlọ́run ayọ̀ tètè wá gba lẹ́tà mi ká o. Ẹlẹ́rù ni ìjọ̀gbọ́n má jẹ́ ìjábọ̀ o. Ọlọ́run ayọ̀.
Àdúrà tó yẹ kí kálukú máa gbà náà nu. Olúwa fayé mi dá májẹ̀mú lọ́dún tuntun. Ọlọ́run májẹ̀mú wá gba lẹ́tà mi kà. Àtọ́faratì lérí ayọ̀ tó ní fún mi amúṣẹ ee. Ọlábísí Ògúndé Olúpìtàn, Sista B, ẹ mọ̀ kú jọ́ mẹ́ta. Ṣálàáfíà lẹ́wà. Ẹ pẹ̀lẹ́ mọ̀. Ee, Mahogany Deresel, I can see you. God bless you. Mo rí yín. Eh. Bàbá mo ráàánú gbà, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ọpẹ́yẹmí Adétilóyè, màmá proprietress, bó o ní? Ẹ mọ̀ kú àbọ̀ orí ètò Ṣọ́wọ́nyá ilé ìta wà yìí. Fẹ́mi Oyèlẹ́yẹ, òyìnbó olórin. Fẹ́mi kan l'Amẹ́ríkà, Fẹ́mi kan ní Nàìjíríà, Fẹ́mi kan ní London. Ẹ kú àbọ̀ sórí ètò. Ó máa ṣá poríporí lónìí. Ẹ ṣé bàbá mo ráàánú gbà, wọ́n ní well done sir. Thank you very plenty, thank you very much. Eh? Dr. Joel Ọláyínká Ayébẹ́lẹ́ rèé. Wọ́n ní fresh glory, ògo tuntun, ògo tuntun lọ́dún tuntun. Ọpẹ́yẹmí Adétilóyè, wọ́n ní well done sir. I don't know, maybe you can play my disc as well. It's with Big Daddy over there. Okay. Ohun tá a máa ṣe ni pé ẹ máa convert ẹ̀ sí MP3, ẹ máa send ẹ̀ sí WhatsApp mi. Ẹ wá bẹ̀yẹ máa ṣe sí audio tẹ́ ẹ máa convert ẹ̀, ẹ máa send ẹ̀ sórí WhatsApp mi. Màá lè download ẹ̀ láti bí. Ọlásùnkànmí Àríyí bí Mr KB, mo rí yín o. Àwo Maka Spicy, àwo Apasino, mo rí yín, ẹ kú àbọ̀. Ruth Ọládé Adéjùmọ̀, mo lẹ́yìn náà, ẹ kú àbọ̀.
Ruth Ọládé Adéjùmọ̀ wọ́n ní ṣọ́wọ́ yálẹ́tò. Bàbá wa Adésuyì sí Adéyẹmí, mo rí yín o. Ẹ kú àbọ̀. Ṣọ́wọ́ yálẹ́tò tó ń ṣá poríporí áá kí wà ló dé. Fẹ́mi Oyèlẹ́yẹ ó kọjá bìkíáfù. Ẹ wá tẹ́tọ̀ yìí wò. Ẹ ń bá tọ wò ló mọ̀ pé láta ó lépo àfiyọ̀ sí. Ó tún lóyin gan-an, ó kà mọ̀mọ̀. Ṣọwọ́ ń yá láti Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ ni, ó rè. Àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, wọ́n gbórí wọlé. Mo ní mo kí Ọlábísí Ògúndé Olúpìtàn, Sista B ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo kí ma Ọ̀gání Derosel, I can see you, God bless you. Mo rí bàbá wa mo ráàánú gbà, Ọlásùnkànmí Àríyìí bí àwọn bàbá ló ń ta, mo kí yín. Ruth Ọládé Adéjùmọ̀, ṣẹ́wà. Bàbá wa Adésuyì sí Adéyẹmí, mo rẹ́yìn náà, ẹ ṣé. Nkechi Ọ̀nàzì, I can see you, God bless you. Ọlásùnkànmí bóò ni àtòní gobi. Wọ́n ní bàbá wa Adésuyì sí Adéyẹmí, wọ́n ní happy new year bàbá, bóò ní iṣẹ́ wa, àkúṣẹ́, àkú ọdún tuntun. Ẹ̀yin oṣù January náà la tún fẹ́ lò tán yìí. Mo ló kọjá bìkíáfù.
Aláṣẹ fẹ́ǹkù kárí ayé, aláṣẹ lókè bẹ̀rẹ̀ ní Madrid, nílẹ̀ Spain ló ti ní pawọ́ ẹ̀yẹ wá sílé. Bámi ṣètọ́jú Adéọlá Adéyẹmí, ajá tàdó tàdó, nílùú London ló ti ń pawọ́. Adéọlá Adéyẹmí, ọmọ wọn nílé Ifẹ̀ níbi ojúmọ́ tí wọ́n wáyé. Ọkọ̀ dọ́kítọ̀ Olúwàbùnmi o.
Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́ lẹ́ ń gbọ́ yẹn o. Lórí ètò wa Ṣọ́wọ́yá náà ni láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ gbọ́dọ̀ mí ṣe ẹ̀. Ẹ rí bí mo yọra bẹ̀gbẹ́ kan jó ọkọjá bẹ́ẹ̀. Tí ẹ bá gbàgbé pé lánàá a ná òwe méjì síta, a ní kẹ́ ẹ bá wa dá sówe méjì lórí ètò yìí. Ẹ lè pè wá wọlé sórí 443-410-2427. Ẹ̀yin tí ẹ bá wà outside America, ẹ fi +1 síwájú ẹ̀. Ẹ lè pè wá sórí ètò kẹ́ bá wa dá sí i. Òwe méjì lámúwá lánàá pé kẹ́ bá wa parí ẹ̀. Òwe ìkíní, a ní awífúnni kó tó dání. Òwe àkọ́kọ́ nu, awífúnni kó tó dání. Òwe ẹ̀kejì, àgbà tó so àgbàdo mọ́dì. Òwe àkọ́kọ́, awífúnni kó tó dání. Òwe ẹ̀kejì, àgbà tó so àgbàdo mọ́dì. Ẹ bá àdá sáwọn òwe yìí ẹ́sìkẹ́. Gbọ́n sókè. Àlùjọ tó kí bọ́bọ̀ rèé látọ̀dọ̀ bàbá wa Ayéfẹ́lẹ́. Ayéfẹ́lẹ́, what is so light.
Àwọn orúkọ kan wà tẹ́ ẹ̀ lè sọ léèbó.
Technologies tí ń bẹ l'Amẹ́ríkà.
Àwọn orúkọ kan bẹ̀rẹ̀ pé ẹ lè pè wọ́n léèbó.
Aláṣẹ
Kí lóyìnbó Ayéfẹ́lẹ́? The world is fragile. Ayéfẹ́lẹ́, world is fragile.
Adájọ́ Barisa lọ́ọ̀yà ire ni.
Kí lóyìnbó bàbá ló ń ta? Father is playing it. Yes. Òyìnbó Agboola ńkọ́? Compound of wealth. Yeah, bóyá jẹ́nu. Ṣùgbọ́n àwọn orúkọ kan wà lóye pé ẹ̀ tí ẹ̀ lè sọ léèbó. Àwọn orúkọ tó lókà tó lókà tó lókà, ẹ̀ lè mọ̀ túmọ̀ ẹ̀ léèbó ẹ̀yìn. Nígbà tó yẹn bá jẹ́ ikú tàǹtì. Ẹ́. Ẹ́. Ṣeun Marcus, mo rí yín o. Ṣeun Marcus, àwọn tí Royal Band nìyẹn. Royal Band, bàbá onígìtá, bàbá kọrinkọrin, ẹ mà kú àbọ̀, orí yín o. A lè fojú pẹnikẹ́ni rẹ́jọ́. Ẹ́ ẹ́. Ayéfẹ́lẹ́ tún bá mi kí Jèṣà ọgbọ̀nà ilé ìyá mi lọ. Ìwọ màá jóyè, màá jóyè, màá jó, màá jó.
Ó fẹ́ ni àwọ̀ sínú ẹni èyí tí kò fẹ́ ni àwọ̀ sínú igbó. Ẹ bá mi ká lọ o. Nílé ṣèyí ọ̀gá ìgbé. Ọ̀nà jíde ọkọ̀ bèbí. Àná wọn lákùrẹ́.
Àwọn ìjọ kan bá káni lára náà dìṣẹ́jó.
Bàbá Ọlámídé.
Tíjó bá ti ká ọ lára, gbogbo ọ̀rọ̀ ẹ lọ bí ajo àtòrí àtẹsẹ̀ àtìdí àti àtàpá àtọjú.
Ṣèyí bàbá Bíọ́lá. Ọ̀rẹ́ Káyọ̀mí Ajíbíkẹ́. Nílé Tóyìn mi Kọ́ládé.
Ó kì mí délé ìyá mi nù.
Ìyálójú àpápá.
Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì.
Àyàkáyọ̀dé mi Kọ́lá.
Ọmọ ẹlẹ́ni àtẹ̀kọ́, ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ́, ọmọ wa ee. Bàbá mi Afẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, alága ẹgbẹ́ ọmọ Ìjẹ̀ṣà, mo rí omi Yẹmi wọlé. Ìrìn sásìkò Ìjẹ̀ṣà ọmọ wa, Ìjẹ̀ṣà rè.
Máa gbé mi. Ó yẹ bàbá mi ká lọ.
A e a e.
Nílé Adéríbigbé.
Ulé Ìjẹ̀ṣà láyébẹ́lẹ́ lọ bẹ́ẹ̀ ni gbogbo kí n ti pa ìlàkókò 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 ẹ̀yìn. Ìgbà ẹlẹ́jà rẹ bàbá rí Afẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, alága ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, Washington àti DC. Yes, Washington àti Maryland, bẹ́ẹ̀ ni.
Ìjàmbá ṣí mi sílẹ̀ o, láti lọ kọjú. Ìfẹ́lẹ́. Mi ní jàmbá ṣí mi sílẹ̀ o, láti lọ kọjú.
Tá a bá tún ṣe ẹlẹ́ ńkọ́, ẹni tá a sílẹ̀ tó ti dalẹ̀ rú, tẹ́ bá wá sílẹ̀ ńkọ́, àbí kókó sí dam kó explode. Tíkẹ́ Akin, mo rí yín o, ẹ kú àbọ̀. Tíkẹ́ Akin, ẹ kú àbọ̀.
Níta wà ní London. Jọ̀ọ́ bá mi tọ́jú Hasan Sani Alfa Snomi o, ọkọ̀ lọ́lá.
Àpàsínò.
Ní ṣoríṣorí celebrity bàbá nílùú London. Ìwọ̀ tó sí ọdún adé, orékè lẹ́wà. Ojú Adékúnlé mi, Christopher mi ọ̀dọ̀ fún. Ọkọ̀ Olúwa tó sin, Olúlọpẹ́. Àyàfọ̀fin
Mọ́mí tíá, mọ́mí wa Títílayọ̀ Ọmọtọ́ṣọ́, bó o ní bàbá wa ń kọ́, ẹ kú àbọ̀ sórí ètò.
èmi ọ̀dọ̀fin. Tóyè Àríyọ̀,
Ṣọwọ́ yá rèé mọ́mí láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ṣeun tí ẹjọ́ ẹ̀ wá lónìí. Ẹ ẹ ó ẹ ìlú yóò ṣe fílẹ̀, kò ṣe fi sára kú.
kí Ọ̀túnba Adédèjì Afọlábí Òjó. Ọkọ yèyé ọkọ yèyé bàbá Adébọ̀wálé
Believe me, believe you, ó kọjá bẹ́ẹ̀. Mo ní lórí ètò wa lónìí, òwe Yorùbá méjì lábẹ́kẹ́ bá wa dá sí o.
Adédèjì Afọlábí Ọ̀túnba Olú ọmọ wọlé ọdún yọ.
Òwe Yorùbá tù méjì lábẹ́kẹ́ bá wa dá sí. Wọ́n ní awífúnni kó tó dání, ẹ bá wa parí ẹ̀.
Àwọn Adékúnlé Adébíyẹ.
Awífúnni kó tó dání.
Ká lọ sẹ́nu ilé tinú
Òwe kejì, àgbà tó so àgbàdo mọ́dì,
Dọ̀tún Fáládé.
àgbàdo tó so mọ́dì ní àgbà tó so àgbàdo mọ́dì. Ẹ bá parí ẹ̀, abẹ́ ẹ̀gbọ́n rí.
Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Ẹ lọ wo Google, ẹ lè rí, ẹ lè rí lórí Google àti ìlóòdù ẹ̀ síbẹ̀ ẹyin.
Tí ń jẹ́ Mr. Gbogbo Atlanta. Ṣe ló yí biribiri tó yí kan mí o. Ó ti yí biribiri ó yí kan mí o.
Ìyá àlù ní ẹlù.
Àlọ́ yí biribiri ó yí kan mí o. Ìfẹ́lẹ́
Ẹ ṣé o, TK Akin, wọ́n ní ẹ kú ètò, this is nice. Ẹ wò ó, olúwa náà ni. Ẹ ṣeun.
biri.
Ó yí bíríbíríbírí, ó yí lọ́dọ̀ tèmi gan-an. Ó tọ̀nù bíi táyà mọ́tò, ó yí lọ.
Alájà Falẹ́ láti Ìyábọ̀ Sọ́lá.
Ẹ
Arámidé Ayálékan Mustapha.
ó
Màmá Ọlámilékan Junior.
ẹ
Màmá Barrister lọ́yà o.
ẹ
Ìyábọ̀ Sọ́lá màmá jáde sọ́lá.
ẹ
Màmá ọmọ bọ̀ sọ́lá mọ́jọ́ mọ́ mi.
ẹ
Màmá Kọ́lá wọlé. Màmá Kọ́lá jù wọn.
ẹ.
Màmá Mú bára.
Adéwálé Ọlọ́lá, àwò bàbá ló ń tàkàn báyìí.
Alájà Fátímà.
Àwọ̀ Ayọ̀túndé Ayọ̀dìran, àwọ̀ Yomi Francis, mo rí ọ ò bó o ní ẹ kú àbọ̀ sórí ètò.
Ọ̀nà
Àwọ̀ tèmi láti UK nu, ọkọ̀ adémi ni. Ó kọjá bìkíáfù, ó yí bíríbírí, ó kàn mí, ire ayọ̀ yí kàn mí lọ́dún tuntun yẹ́sìkẹ́.
yí sọ́dọ̀
Ó jẹ́ bẹnu ara rẹ sọ tiẹ̀. Na my mouth I dey take suck my own jọ. Ẹlòmíì ẹnu tó ní ni pé kó fi jẹun, kó dàbí búyàn, kò lẹ́nu láti fi gbàdúrà rẹ fún ara rẹ̀.
lẹ́yẹ.
Má gbàdúrà rẹ fún ara mi, oore ayọ̀ yí kàn mí yẹ́s.
Nẹ́ẹ̀sì Hotel Òṣogbo. Ọ̀rẹ́ lọ́lá lọ́lá mi fàdípẹ̀ ní Canada. Lọ́lá fàdípẹ̀ ọkọ̀ yìí nǹkan. Ìwọ lànà wọn ló ń do ẹ̀gí.
Orí ètò Ṣọ́wọ́yá náà lẹ́wà o.
Lọ́lá délé ṣá.
Mo kí yín tológun tológun, mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí yín lọ́mọdé lágbà, mo kí yín lọ́kùnrin lóbìnrin, mo kóyún inú o, mo kí àtẹ́ ẹ̀dí, mo kí bòròró, mo kí okoyé, mo kákátá, mo kí èbó, mo kí funfun, mo kí dúdú, mo kí rìnrìn ẹ̀jọ̀, gbogbo sàmọ̀rí àdúgbò mo kí yín. Kànmí Samtuyi ó gbórí wọlé o, àwọn ti Buhari nù. Ẹ̀yin kẹ́ẹ̀dúró kẹ́ẹ̀gbọ́ kéde wa, a mọ̀ pé APC wọ́n ní báwọn ṣàwọn kéde kan. Bukola Adébáyọ̀ mọ́rẹ́yìn náà, ẹ kú àbọ̀ sórí ètò. Mercy Nnamdi Gbénga Ṣówùmí, àbúrò mi kan báyìí, ọmọ Ìgbò tó lè fẹ́ Yorùbá. Adùn lọ́dọ̀ Yorùbá, ó ní gbogbo Ìgbò lẹ́ẹ̀kọ́ lè lọ́bẹ̀ wọ́n kà fà á torí pé owó tá máa tà ẹ́ gan gbà wọn kọjá bìkíáfù. Yorùbá lówó lówó wọ́n kà sí i. Mo kí gbogbo yín o. Ẹ̀yin
Apọ́sù
a máa sáré wo yàrá àkéde lọ kó tó di pé àtúwárú gbogbo ẹ̀ mọ́ra lórí ètò lónìí.
pàtó.
Ẹ̀jẹ̀ sáré wo yàrá àkéde. Àwọn tèmi tán fẹ́ mi, àwọn èjìká mi tí ò jẹ́ káṣọ jábọ́, ìyà ò ní jẹ yín, òṣè ní ta yín. Ẹ wo ayé fẹ́ lẹ́nu. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ tèmi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wo ẹ wá lálùbáríkà. Ẹ jẹ́ sáré wo yàrá àkéde torí pé àkó ìlérí ọtí dé Walmart lọ́jọ́ wọn gbá, wọ́n rò pé kọ́yìn ni wọ́n gbá, wọ́n dá padà. Owó náà ló ṣeé ṣe ohun tá à ń ṣe yìí. Ẹ gbọ́, ó rè ń bọ̀.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Sówónyá. Ètò Sówónyá ti dòde o. Sówónyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sówónyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n á sí i. Sówónyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lélà kára lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ tí ń retí. Sówónyá. Ló máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá mísì ètò Sówónyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgò ọ̀sán ògiri gbígbẹ ni. Sówónyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ míì ṣe ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sówónyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n á kàn sí i. Sówónyá ti dé. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo Gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, bàbá bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bàbá ló ń ta rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production. Bàbá ló ń ta studio is the best. For sound and quality production. Bàbá ló ń ta studio is the best. Bàbá ló ń ta production. The ultimate in audio visual. Bàbá ló ń ta production. The ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
APC for change, change for progress. Babajide Sanwó-Olú, Èkó APC for change, change for progress. Babajide Sanwó-Olú, Èkó for progressive governance, inclusive governance, responsive governance, tested and trusted for a cleaner Lagos, good sanitation, more infrastructure, tourism and culture, progressive education, more job creation, better security, more productivity for greater Lagos and better Lagosians. Sanwó-Olú ti dé o, Èkó á sàn wá o. Ẹ jẹ́ kó wọlé o, Èkó lè sàn wá o, Èkó á sàn wá o, Èkó á sàn wá o. Sanwó-Olú ti dé o, Èkó á sàn wá o. Sanwó-Olú á sàn wá o, Èkó á sàn wá o. Gbéga ìpínlẹ̀ Èkó, àjùmọ̀ṣe, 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 àjùmọ̀jẹ. Èkó ò ní bàjẹ́ o, Sanwó for continuity. Lagos Central, Lagos West, Sanwó Infinity. Lagos East and everywhere, Sanwó for continuity. Lagos Smart City, Lagos Infinity. Sanwó for continuity. Sanwó, Sanwó, Sanwó ló lè ṣe o. Sanwó, Sanwó, Sanwó ló lè ṣe o. Èkó á sàn wá o, Èkó á sàn wá o. Sanwó ló ṣe o, Èkó á sàn wá o. Sanwó á sàn wá o, Èkó á sàn wá o. Sanwó ló ṣe o, Èkó á sàn wá o. Sanwó ló sàn o, Sanwó ló sàn o, Sanwó ló sàn o, Èkó á sàn wá o.
Dayo Agboola Radio TV. You can Join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday
Every Monday Friday, látọjọ́ ajé lọ́jọ́ Jímọ̀ ni o.
Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV.
Ṣọ́wọ́nyá yìí o, lètò tó lóyin ládùn, wá polówó ọjà kájé bugbájẹ, polówó ọjà tàbóhunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 08578.
Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV.
Ẹ ṣọ́wọ́nyá yìí o, tó lóyin ládùn, wá polówó ọjà.
Ètò Kájé bugbájẹ́.
Oníṣòwò yálẹ̀ tó lóyin ládùn, ẹ wá polówó ọjà yín kẹjẹ kájé bugbájẹ wàràwàrà lọ́mẹ́ta tà. Ẹ máa bùgá kẹsíkẹlẹ. Ransom Polete, I can see you. Mo kí gbogbo yín, ẹ kú àbọ̀. Mo ò ní gbà kó o ya mí ní spíkà, kí ló dé? Bí spíkà náà làwọn èèyàn fi kọrin tán ní ìsìn, ọwọ́ afẹ́ báyé rẹ jẹ́. Mẹ́sìnà Gbẹ̀ngà Ṣọ́wùmí, torí rẹ mo yẹ gbórin yìí sí o. Ó ní ẹ̀gbọ́n yẹ kò sí, èmi lẹ́ ń yọ sí báyìí. Ó ní mo mọ̀ ṣàánú yín ló jẹ́ kí n fẹ́ Yorùbá mà ní. Ó ti mọ̀ pé owó lọ́ fi máa ń fẹ́ ọmọ Ìgbò ó pọ̀. Àwọn Ìgbò kọ̀ wọ́n láwọn ọ̀fẹ́ yàwó mọ́. Ń gbé pé thousand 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 naira, mílíọ̀n mílíọ̀n náà ń gbà. Yorùbá ló sì lówó oyún, òun ló jẹ́ kí Yorùbá fẹ́ ọ. Mọ̀ ta sí ọ padà. Ẹyin ẹ kílẹ̀ ti rí bẹ́ẹ̀ ń lọ. Ẹ wo Bugare Jesse King Buga bàbá. Ah. Ọ̀rọ̀ bẹ́yìn yọ. Fàbàdà fàbàdà ìyẹn tún dá yé àtiwá wọlé wọlé ilé bàbá ọmọ kì í bọ̀mọ̀ lẹ́rù wọlé ẹ́tà wọlé ẹ́tà wọlé ẹ́tà wọlé ẹ́tà. Ókè ẹ lè máa bùgá pẹpẹlẹ bẹ́sẹ̀lẹ̀. Ẹ wò ó, ọmọ Ìgbò tó fẹ́ Yorùbá torówó náà fi ń ṣèyàwó lọ́dọ̀ wọn pọ̀ ni Yorùbá ló lówó ẹ̀ lọ́wọ́. Mo tún ta sí ọ lẹ́ẹ̀kejì. Ó dá òwe ilẹ̀ jù síta o. Òwe àkọ́kọ́, òwe àkọ́kọ́, awífúnni kó tó dání, ẹ bá wa parí ẹ̀. Òwe ẹ̀kejì, àgbà tó so àgbàdo mọ́dì ńkọ́? Ẹ́ yọba ń dá fún ọmọdé yìí. Èmi láyé mi máa ṣoge.
Ṣé ọmọ máa lọ, àwa ti sanwó onígbò ẹ̀dá pẹ̀lú ṣẹ̀rù bá wà wá ti bí ọmọ wọn. Ah! Masi Finlandi Gbẹ̀ngà Ṣówùmí, ẹ lè máa bùgá o, mò ń bùgá, mò ń bùgá ẹ lọ. Àgbájàkadì ni ẹ, àgbájàkadì ni. À, kí ló dé, kí ló dé? O complete ẹ o. Àwífúnni kó tó dání. Kí ló ń jẹ́ àgbájàkadì? Àgbájàkadì ni irọ́. Mo sọ pé ọmọ Ìgbò bó lè rẹ gbọ́ Yorùbá, Yorùbá la fi ń sọ̀rọ̀. Ó ní àdán complete am, ó complete ẹ̀ rárá. Àwífúnni kó tó dání, ẹ parí ẹ̀. Òwe kejì, àgbà tó so àgbàdo mọ́dì. Gbọ́ngbọ́n yín gòkè, gbọ́ngbọ́n yín gòkè, gbọ́ngbọ́n yín gòkè, kókókókó lára ọ̀tá lè ẹ́. Ó yá, ẹ lè máa bùgá, àbùgá gbogbo wọn, já wọn láyà, ẹ lè máa bùgá. Okay, one, two, three, go. Ó dà. Ẹ ẹ. Ah! Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ nípa mísíkì, iṣẹ́ lárákùnrin ṣe síbí yìí. Àwọn modulation tó rọra ń wọlé díẹ̀díẹ̀, rọra ń wọlé díẹ̀díẹ̀. Hey! Modulation with the leading tone, ẹ máa gbọ́. Ah! Tí wọ́n bá láwọn èèyàn tó pọ̀ orin pọ̀, tó ṣiṣẹ́ lórí orin, Bùgá jẹ́ kan, Ọlágbájọ́ ọba mùkọ́mùkọ́ òun náà jẹ́ kan. Ẹ̀yìn. Ẹ́ orí yín o, Felix A. Adenusi, ẹ kú àbọ̀. Ẹ gbà mí, ẹ gbà mí o. Mo jù béèrè méjì síta, ọmọ Ìgbò ló ń dá mi lóhùn òwe Yorùbá, ó kọjá bìkíáfù. Wọ́n ní awífúnni kó tó dání, àgbàjàkadì ní ẹgbọ́n ṣó correct. Màá sọ fún ẹ pé tòun tó parí bóyá ògbà àbò òṣì. Àwífúnni kó tó dání, àgbàjàkadì ní. Ẹ lè má bùgá kẹ́síkẹ́lẹ́. Ẹ ṣe. Mo kàn máa já ilé ìsinmi kíákíá, máa sápò mẹ́ẹ̀.
Ìdúró sọ̀rọ̀, ìdúró gbèsè.
Ẹ̀yin. Ara òwe kan nu, ṣùgbọ́n àgbéyẹ̀ jáde lónìí. Yẹ́sìkẹ́.
Ìdúró sọ̀rọ̀, ìdúró gbèsè. Ìdúró gbèsè, ìdúró gbàyà.
Ìdúró sọ̀rọ̀ ní dúró gbèsì. Ohun tó bá mú ọ tó dúró gbèsì, òun ṣe tá àti jẹyanu.
Ìdúró gbèsè, ìdúró gbàyà.
Ohun tó bá fà á tó dúró gbèsì, ọbẹ̀ jìyànú.
Ìdúró gbà kókó,
Ìdúró gbalẹ̀ ẹ́. Ìdúró sọ̀rọ̀ ní dúró gbèsì. Ìdúró gbèsì wá ń kọ́, ìdúró gbàyà ni.
ìdúró gbà kókó, ìdúró gbàdẹ.
King Sunny Adé akànní ká ẹ tèsí ẹ̀ wò ni ibi tá à ń lọ kọ́nù.
Ó ló dífá fúnra dání lóró tó gbàgbé ọ̀la.
Tó gbàgbé ọ̀la. Ẹ wò ó, òwe àkọ́kọ́, àwífúnni kó tó dání.
Ó ló dífá fúnra dání lóró tó gbàgbé ọ̀la.
Ẹnìkan ní àgbàjàkadì ni wọn ní sọ bóyá gbà àbòsí. Abẹ́kẹ́yìn yòókù ọ̀dá sí i. Ó dẹ́ ṣé King Sunny Adé, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ wo eléyìí ẹ. Ee. Gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́. Oh.
Táńtó bẹ́ẹ̀. Pẹ̀pẹ̀pẹ̀pẹ̀. Pẹ̀rẹ̀pẹ̀pẹ̀pẹ̀. Gẹ̀gẹ̀ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Oh. Ẹ bàrí leléyìí, eléyìí náà pè ní fáńtásì látọ̀dọ̀ bàbá wa olóògbé Síkírù Àyìndé Barrister, ọmọ wọn láyẹyẹ, ọmọ wọn ńbàdàn, ọmọ wọn lé Àgbájé. Fáńtásì rèé, n ò ní jìyà láyé, n ò ní jìyà lọ́run, àbí. Mi ò ní ṣe bàjẹ́ ọmọ làkejì, máa ṣe rere láyé mi, máa ṣe rere.
Báyé ń gbógun ẹ ṣá máa hùwà rè o. Báyé ń dìtẹ̀ ṣá máa hùwà rè. Báyé ń gbógun
Bẹ́ẹ̀ wàá gbàgbé ara àwọn orin tó jẹ́ kán gbé ìjọba ilẹ̀ fáwọn olóṣèlú rèé. Ńgbọ̀n kọ àwọn orin kọ́kọ́kọ́kọ́ táwọn olórin lóríṣiríṣi kọrin, wọ́n wá ní oyè ẹja gbéjọba yẹn lẹ̀. Àwọn olóṣèlú, ẹ wá jẹ́ ṣèjọba yẹn dáadáa o. Ẹ gbọ́, Nàìjíríà ńbò là ń lọ? Òkú ló kọ nílẹ̀ fún Nàìjíríà yìí o. Fẹlá gan náà kọ tiẹ̀.
For military men to rule our nation at the time. Politicians better get together to practice.
Abdulrahman Oseni, mo rí yín bá ṣe ń wọlé, ẹ kú àbọ̀. Orí ètò wa, ètò yìí ní Ṣọwọ́yá náà lẹ́wọlé sí. Ṣọwọ́yá lẹ́tọ̀, ètò ní Ṣọwọ́yá. Ẹ wo, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé kẹ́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 .
Let's think twice before we move. Let's think twice before we move. Ẹ má sọ pé mo dáràn ẹnu. Lọ́bí mo sọ yìí mo dúró. Olóòótọ́ ìmọ̀ ilẹ̀ ni.
Láyé ìsìn, olóòótọ́ ti ń lẹ́ní o. Olóòótọ́ gan ti ń lo water bed ìdánwò. Ẹ̀yìn ẹ̀rọ àwọn whistleblower Nàìjíríà ni wọ́n fẹ́ lòmíì lówó. Ó sòótọ́, ó sòótọ́, ó lẹ́ní, ó ní bẹ́ẹ̀dì yẹ́sìkẹ́ yẹ́sìkẹ́. Ẹjọ́ ẹ dáǹsì ẹ̀, ẹ̀yin kẹ́ ṣayé eré.
Ẹni ayé bá mọ̀ ẹ ṣayé.
Ẹ ṣayé eré, ẹ ṣayé eré, ẹ ṣayé eré, ẹ ṣayé eré, ẹ̀yin ayé bá kàn, ẹ ṣayé eré.
Ẹ ṣayé eré, ẹ ṣayé eré, ẹni ayé bá mọ̀ kó ṣayé eré.
Ẹ ṣayé eré. Ìmọ̀ràn àgbàdé léyìí látọ̀dọ̀ late Doctor Alhaji lọ́yà lọ́yà sí Síkírù Àyìndé Barrister. Ìmọ̀ràn rèé, orin bẹ lẹ́nu Aláàjì àgbà, ó kọjá àbíkíáfù Aláàjì àgbà, orin bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ Aláàjì àgbà. Màmá wípé kò sẹ́yẹ tó lè dorí kodò bí àdán, àfẹlẹ́ ìtẹ́jẹ́ ọba tẹnu ẹ̀ jáde, torí pé àgbà lẹ́tù, ọmọdé làwó. Wọ́n máa wípé àwa làgbà, adìyẹ funfun làgbà, adìyẹ àwa làgbà, ajúra wa lọ, ajúra wa lọ, tìjàkadì kọ́ ẹ̀yìn ẹ̀ I u a e pua. Àwọn òwe rèé àtàṣàyàn rọ̀.
Báyìí ni tó bá ti mú microphone báyìí, ó gbọ́ beat, kò gbọ́ beat, ó ń kọrin lọ́nu. Bó bá ṣe ń wọ scale ló ń modulate, ló ń pé octave. Ẹ̀ ń tẹ́ bá máa ń pa music, ẹ mọ̀ pé iṣẹ́ bàbá yìí ṣe. Ẹ wo voice bàbá yẹn, ó 18 bó ṣe ń lọ bẹ́ẹ̀, velvet tone voice. Ẹ ẹ ẹ. Ah! Ọmọ Ibo tún sọ̀túnmọ̀ òwe fún mi, ẹ gbà mí, ẹ gbà mí. Can you take me? Can you receive me? Àbí báwo lòyìnbó? Ẹ gbà mí ná. Can you help me? Can you help me? Yes. Ọmọ Ibo sọ̀túnmọ̀ òwe Yorùbá fún mi. A ní awífúnni kó tó dá ni, ó wá parí ẹ̀, ó ní àgbà àjàkadì ni. Ah, what can fa? Ó tún wá sọ̀túnmọ̀ rẹ̀, ó ní to be forewarned is to be forearmed, the meaning of the adage. Ah, ó kọjá, be careful. Mọ̀fọ́ mọ̀fọ́ mọ̀fọ́. Ah. Hey. Augustine Adémọ́lá Oyinlóye, mo rí yín o. Augustine Adémọ́lá Oyinlóye, wọ́n ní ẹ kú ètò, mo rí yín, ẹ káàbọ̀ sórí ètò. Ah. Ẹ má fi wọ́n wé, wọ́n yàtọ̀. Ẹ fẹ́ fi báàlì wé báàlì, ẹ fẹ́ wẹ adákú, ẹ fẹ́ fi wé ẹ tó kú yányán. Ẹ má forí erin, ẹ má fi wé títọ́ yìí, ẹ má forí olóńgbò wé ti kìnìún àbí ti tiger. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀ kútúrú? Àwọn tọ́wọ́ wọn gé ni wọ́n kọ́ lẹ́tà. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀ káàfò? Àwọn afọ́jú wọ́n ń wo sinimá. Àwọn náà pẹ̀lú àwọn bros tí wọ́n ń ṣe àkọ́pà. N ò ní gbórin kúrò ń bẹ́ẹ̀, n ò ní gbórin kúrò ń bẹ́ẹ̀. Tí bá kúrò ń bẹ́ẹ̀ báyìí, àwọn yàrá kéde lọ ni straight away. Wúwà. Èmi kò lóògùn, ṣùgbọ́n mo lọ́lọ́run, mo ní Bíbélì yẹ́sìkẹ́. Ẹnikẹ́ni tó bá dojúkọ mí yóò fọ́ sílẹ̀ yángányángá, yóò rún wógówógó. Bí ìgbà tán gbé òòṣà Dágónì tó wà lẹ́gbẹ̀ẹ́ àpótí ẹ̀rí ni ọ̀fọ́ lójú ọkàn lápá. Wọ́n tó ìwé ẹ̀ ní yẹ́sìkẹ́. The Lord is my shade. Olúwa ni àpáta àti ààbò mi. Hey. Yes o. Mo ní ìdìbò Nàìjíríà ó kù ọjọ́ mélòó? Ó kọjọ́ 17 àbọ̀jọ́ 16 sí ẹyin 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 ẹyin. Ẹ́ ta lẹ̀yin fẹ́ dìbò fún lórílẹ̀‐èdè Nàìjíríà? Má ta ìbò rẹ o. Dìbò fẹ́ni tó mọ̀ pé ó lè ṣe é kórílẹ̀‐èdè Nàìjíríà kó máa tẹ̀síwájú ẹ̀yìn. Tí n bá ní ìmọ̀ bóòlù bàbá yìí lọ, aago 4 òní àníkúrò lórí ètò, torí bó ní ṣe ń lọ yóò ìkú bí ìṣẹ́jú 10. Ó dẹ̀ yẹ kí wọ́n yàrá kéde ẹ̀yìn. Ẹ̀yin tẹ́ bá ń pè wá sórí 443760857 8, ẹ má pè síbẹ̀ báyìí torí àní gbé. Ẹ pè wá lórí 443-410-2427. Ọ̀nà tá a lè gbà wọlé sórí ètò nù. Lẹ́yìn ètò lẹ́tọ́ lè pe nọ́mbà eléyìí ẹ̀yìn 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 ẹ̀yìn.
Ọ̀rọ̀ rẹ̀ mi ṣáàkì òwe àkúrà kódà, àkúrà kódà, àkúrà kódà fi gbogbo wọn jẹ́. Orí ń bẹ lẹ́nu
Àlàjì àgbà.
Olówó ọdún kan ọjà lé ò bá mi.
Ẹ dákun. Aláàjì àgbà, ẹ dákun, afẹ́wọ̀ yàrá àkéde. Afẹ́wọ̀ yàrá àkéde náà ni ká lè rí nǹkan bù sínú gbá. Ẹ ṣeun bàbá wa, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹni káwọn oní òṣèré yín ká lè jókòó ná. Oúnjẹ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, oúnjẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, olórí ti pèsè oúnjẹ lẹ̀. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ètò Ṣọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Ṣọ́wọ́nyá.
Ètò Ṣọ́wọ́nyá ti dòde o. Ṣọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akọ́ sí i. Ṣọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ tí ń retí. Ṣọ́wọ́nyá. Ló máa bá fẹ́ sọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá mí ìṣètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akọ́ sí i. Ṣọ́wọ́nyá ti dé. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o.
Ní bàbá o, ní bàbá o.
Rédíò TV gbogbo ayé.
Gbogbo ayé, gbogbo ayé.
Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Kò sírú ẹni lẹ́yìn o.
Dayọ̀ Agboola.
Rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ́yìn o.
Dayọ̀ Agboola.
Rédíò TV. Ní Baltimore, Maryland.
Dayọ̀ Agboola.
Rédíò TV.
Dayọ̀ Agboola.
Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
APC for change, change for progress. Babajide Sanwó-Olú, Èkúlẹ̀ kébébí, Ẹ̀kọ́ àsọ̀wá o, Ẹ̀kọ́ àsọ̀wá o, Sanwó-Olú ti dé o, Lagos West, Sanwo-Olu Infinity, Lagos East and everywhere. Sanwo for prosperity, Lagos Smart City, Lagos Infinity.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday látọjọ́ ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn lówó ọjà kájẹ́ bùbájẹ́ olówó ọjà bàbá òǹkóhùn ẹ̀wẹ̀ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn olówó ọjà kájẹ́ bùbájẹ́.
Ẹ wò ó, Ṣọwọ́nyá lètò tó ń datẹ́gùn láàmú. Ṣọwọ́nyá lètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Ẹ wá polówó ọjà yín o, kẹ́ ẹ jẹ́ ká jẹ́ òbúgbàjẹ́. Ransom Polete, I can see you, God bless you. Mo kí yín, ẹ kú àbọ̀. Adémọ́lá Ìṣíjọlá, mo rẹ́yìn náà, bó o ní, ẹ kú àbọ̀. Johnson Bíyẹmí Àríyọ̀, àbúrò mi dáadáa, ẹ mà kú àbọ̀ lórí ètò. Ọlábòmí Sarah Ojú Adé, mo rí yín o, ẹ kú àbọ̀. Ṣọwọ́nyá lètò, ètò ní Ṣọwọ́nyá. Màmá wípé ẹ ń bá wá pẹ́ dé wọlé tó bóde ọ̀fẹ́, ó mà bá dùn à. Ẹ ń bá wá bomi ìṣọwọ́ ńkọ́, òun náà bóúnjẹ ìtẹ́ báyìí náà ń pè létò. Ẹ lè lọ́wọ́ replay ẹ̀ láti bẹ̀rẹ̀ wá, tàbí kẹ́ ẹ lọ sórí àwọn pages wa. Tó wáyé pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni, ẹ lọ download radio application wa o, Dayo Agboola Radio TV. Ó wà lórí Google Play Store, ẹ download ẹ̀ kẹ́ ẹ máa gbọ́ wa 24 hours. Ẹ pàdé wa lórí YouTube, ẹ tábìlì Dayo Agboola síbẹ̀, ẹ máa rògbò àwọn ètò wa, àwọn ohun tá a rí ṣe, ẹ máa rògbò ẹ̀ ń bẹ̀. Ẹ pàdé wa lórí àwọn pages mẹ́rin yìí lórí Facebook o. Bàbá ló ń ta òde ní Samis Dayo Agboola ó di méjì, Dayo Agbo Media Diamond ó di mẹ́ta, ẹ̀kẹrin irú ẹ̀ náà ní Dayo Agboola Radio TV. Wọn gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ibẹ̀ náà lẹ ti ń wò wá. Ẹ lọ wẹ́bsáìtì wa o, www.dayoagboola.com. Ẹ wọ àwọn nǹkan tá ẹ lè ṣe, àwọn nǹkan tá ẹ lè ṣe, ẹ lọ wò ń bẹ̀. Ẹ kú àbọ̀ lẹ́ẹ̀kan sí a níbi ìṣẹ́jú 5 sí lórí ètò. Tóní bá tán, wọ́n wàá pe bàbá wa Yínká Ayéfẹ́lẹ́ kí wọ́n máa gbàdúrà ìparí ìsìn yẹ́sìkẹ́. Nísìnyí bàbá àràlélẹ̀ yìí ó ní àkìkì tán, àkìkì tán, àkìkì tán. Hey. Tá a bá tún wá yin Ọlọ́run, tá a bá tún máa yìn. Òwe méjì tá a gbé síta, àní àwífúnni kó tó dání. Ọmọ Ìgbò ló gbà ó, ó tún sọ́lé ìbò gan dánwò. Ó ní àgbàjàkadì ní àwífúnni kó tó dání, àgbàjàkadì ní. Ẹ̀kọ́ lẹ̀, ẹ̀yin tẹ́ bá máa nídìí ẹ̀ níjọ́ iwájú. Tẹ́nìkan bá ní máa gbé ẹ ṣubú o, máa gbé ẹ ṣubú o. Ó yẹ kí wọ́n gan disẹ̀ mọ́lẹ̀, kí wọ́n gan defend ara ẹ̀. Ó wí fún ẹ tán pé máa gbé ẹ ṣubú, ó gbé ẹ ṣubú. Ìyẹn náà yẹn pè ní àgbàjàkadì. To be forearmed is to be forewarned. Tọ́ bá ti kọ́kọ́ wọ̀nù ẹ pé wọ́n sì ọ́ léṣe o, ó yẹ kó ti sá lọ. Wọ́n lù ọ́ kúkú lẹ́nu o, ó yẹ kó ti sá lọ. Ẹyin, to be forewarned is to be forearmed. Ìkejì, wọ́n ní àgbà tó so àgbàdo mọ́dì, ẹnikẹ́ni ò ẹnikẹ́ni wọn mọ́. Ṣùgbọ́n.
Wọ́n lé agodo wa ń bì í, wọ́n ní àgbà tó so àgbàdo mọ́dì ó di alárìífín adìyẹ nù. Ńgbà tó so àgbàdo mọ́dì tó wá rìn lọ, adìyẹ ọmọ tẹ̀lé ọlọ́ni, ó di alárìífín adìyẹ nù. Òwe méjèèjì nù. Ká tó parí ètò, a tún mú òwe méjì tí tọ̀lá tẹ́ máa bá a dá sí àwọn àmújáde ń bọ̀.
Tó bá jayé o, ọba tó lògo kìkì ògo lọ́run ló darí. Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o. Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o. Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o. Ìpè Ọlọ́run pọ́n mi lé. Ìpè Ọlọ́run gbé mi ga. Ṣó yà ọ́ lẹ́nu o. Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o. Ṣé ó yà ọ́ lẹ́nu? Ìpè Ọlọ́run pọ́n mi lé. Ìpè Ọlọ́run gbé mi ga. Ṣé ó yà ọ́ lẹ́nu ọ̀rẹ́? Má jẹ́ yà ọ́ lẹ́nu o. Ìlà rírẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láyé mi ni. Májẹ̀mú tó bá mi dán ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní mú ṣẹ́ mi o. Àbọ̀ mọ ọba tí mo gbójúlé. Ṣó mọ ọba tí mo fẹ̀yìntì? Ṣó mọ ọba káfí káólà? Ọba bí dasọ́ bí dire. Ṣó mọ Ọlọ́run ayọ̀ mi o? Àtúntàrà mi. Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o. Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o. Wípé Ọlọ́run pọ́n mi lé. Wípé Ọlọ́run gbé mi ga. Ṣé ó yà ọ́ lẹ́nu? Ẹnìkan ò mọ pa ibi lójú ọ̀run. Kò sẹ́ni tó mọ pa ọ̀nà afẹ́fẹ́. Kò sẹ́ni tó mọ bí egungun ṣe ń dàgbà nínú aboyún o. Bẹ́ẹ̀ni kò sẹ́nìkan tó mọ pa ọkàn lórí òkun. Mo wá títí mọ̀ mọ̀ rí o. Ọ̀nà tọ́lọ́run gbà á ṣiṣẹ́ rẹ̀.
Ẹlẹ́yìn ndị bírèkè àkàsíyù.
Ayé wa wá wá.
Bàbá wa Abíọ́dún Adélànwá ọkọ̀ Adétutù bó o ní iṣẹ́ wa. Ọlábòmí Sarah ojú adé mọ̀rẹ́yìn náà o, ẹ̀kú àbọ̀. Ṣọwọ́nyá náà lètò tó ń lọ lọ́wọ́, ẹ wò ó. Ìwọ̀nba tó kù iná ẹ bá jẹ̀gbádùn ẹ̀. Òwe méjì tá a fẹ́ jù síta lónìí, tá a fẹ́ kẹ́ ẹ bá wa dá sí tó bá dọ̀la. Òwe àkọ́kọ́, wọ́n ní afẹ́fẹ́ tó dààmú ológì. Afẹ́fẹ́ tó dààmú ológì, òwe àkọ́kọ́ nù o. Òwe ẹ̀kejì, wọ́n ní ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu ẹ́yìn. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ bàbá mi.
Máa gbọ́ o, Èdùmàrè, káráyé máa fọwọ́ pa fìtílà mi o. George Baba, George Baba, I can see you. Orí bẹ́ẹ̀ ṣe ń wọlé lórí Sami Dayo Agboola, mo rí yín, ẹ kú àbọ̀ dán bàbá ṣẹ́ wà, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́yá rèé láti lè ṣe wa. Àáràǹdí ẹ̀ ọ̀pù díẹ̀ díẹ̀ náà ni ẹ̀ ń báyà àti bomi ìṣanwọ́, ó bóúnjẹ ó bóúnjẹ. Ẹ lọ wo playback lórí ẹ̀ yé orí péjì tẹ wà yẹn, lọ wo playback mbẹ́ ẹyin.
Àwọn ni yóò jèso rẹ̀ o. Ní kùtùkùtù mo fúrúgbìn mi, àti ní àṣálẹ́ òun dáwọ́ dúró. Ìwọ Ọlọ́run ló lè fèrè síṣẹ́ mi. Bàbá máa bá Jésù máa bá mi. Máa bá mi. Máa fọwọ́ pa àbúrò rẹ̀.
Bàbá mi máa gbọ́ òun Èdùmàrè, káráyé máa fọwọ́ pa fìtílà mi o.
Òkú eṣinṣin a máa mú.
Mo ní mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ìwà lónìí, àtọkùnrin ni àtobìnrin, mo kí gbogbo yín, ẹ ṣé gan ni o.
Ọlọ́run.
Ẹ wo ojú tẹ́ fi ń wò wá yẹn kò mọ̀ ní fọ́ láéláé, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di, ibi tẹ́ fi ń rówó ra credit ọ̀nà bẹ̀ ò ní block. Àwa lá máa wá, ẹ̀yin lá máa bá lójoojúmọ́. Bẹ́ẹ̀ ṣe yẹ wá sí, Ọlọ́run mọ̀ yẹ yín sí. Tẹ́ ẹ bá pọ̀ lọ́hùn lẹ́ẹ̀kan, yóò dá yín lọ́hùn lẹ́ẹ̀méje yẹ́sìkẹ́. Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́, ṣé ẹ ti wà tòsí? Ó ti òkè, wọ́n ti kó instrument wọlé.
Ọ̀dà ẹlẹ́bàá akọrin ìparí ìsìn, ẹlẹ́bàá bá parí ìkọrin ìparí ìsìn. Bàbá àrà gbóhùn sókè.
Adé orí lọkọ lórí ara. Ẹ ti jọ ṣàdéhùn pé ẹjọ́ máa máa gbé títí. Ilé rẹ̀ máa dàgbò. Ọkọ rẹ̀ máa yàn kó ṣàmì àṣẹ lórí.
Bàbá mi máa gbọ́ òun, aráyé máa fọwọ́ pa sílà tí o. Ẹ ṣé bàbá àrà, ẹ ṣeun, ẹ ṣeun, ìtẹ́ ẹyẹ tó. Ẹ jẹ́ kí bàbá wa wọlé. Let's go.